TV. Ẹ máa kú dédé ìwòyí o. Gbàǹkanbí ní ìkànnì tí ẹ wà níbi tí ìròyìn tó pójú owó tó ti ń tó gbogbo ọmọ Yorùbá létí káàfàtà nígbà gbogbo. Ẹ wá ohun fìdílé o. Èyí kàmàmà, ẹgbẹ́ òṣìṣẹ́ tún ti kọ 300,000 náírà owó oṣù tíjọba fẹ́ san. Wọ́n ní pé owó tí àwọn á gbà yóò dín ní 6,500, ìyẹn ni pé ₦494,000 ni wọ́n sọ pé owó òṣìṣẹ́ tó kéré jùlọ yóò jẹ́ o, dípò 300,000, ìyẹn 60,000 tí ìjọba sọ pé àwọn yóò san. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tún ti kọjá láti gba owó oṣù tuntun tí ìjọba àpapọ̀ gbé síwájú wọn. Ẹgbẹ́ àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà fi 3,000 kún owó tí wọ́n gbé síwájú ẹgbẹ́ òṣìṣẹ́ lọ́sẹ̀ tó kọjá tó fi jẹ́ 300,000 láti 300 dín 3,000 náírà, ìyẹn 57,000. Wọ́n fi 3,000 kún, ìyẹn 3,000, tó fi jẹ́ 60,000, ìyẹn 300,000. Nínú ìpàdé lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 18 oṣù karùn-ún ọdún tá a wà yìí, ìyẹn ọdún 2024. Bákan náà ni àwọn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, ìyẹn Nigerian Labour Congress, àti TUC náà mú àdínkù 3,000 bá iye owó oṣù tí wọ́n gbé síwájú ìjọba àpapọ̀ lọ́sẹ̀ tó kọjá tó fi jẹ́ 500 náírà ó dín ní 6,000, ìyẹn ₦494,000. Oye tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ ni pé àwọn máa gba 497,000. Ní ìgbà tí ìjọba ṣe àfikún 3,000, làwọn náà bá pé àwọn yọ 3,000 tí owó tàwọn náà fi jẹ́ 494,000. Ló wá di ta sí mi ń ta sí ọ, eré ayò tì sí mi ń tì sí ọ. Ha! Ìgbà kẹrin rèé tí ẹgbẹ́ òṣìṣẹ́ ti kọ owó oṣù tó kéré jùlọ tí ìjọba gbé wá síwájú wọn. Àkọ́kọ́ ní 48,000 náírà tí wọ́n kọ́kọ́ dábàá, ìyẹn ₦48,000 tí ìjọba kọ́kọ́ dábàá. Ẹlẹ́ẹ̀kejì ní 4,050 náírà tí wọ́n mẹ́nubà lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn 4,050, ₦54,000 tí wọ́n mẹ́nubà lọ́jọ́ Ìṣẹ́gun, nígbà tí 3,060 náírà jẹ́ ìgbà kẹta, ìyẹn jẹ́ 57,000, kó tó tún wá kan 160,000 náírà tí wọ́n kọ̀ láti tẹ́wọ́ gbà. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ṣe ṣàlàyé, iye owó tí ìjọba àpapọ̀ gbé síwájú ẹgbẹ́ òṣìṣẹ́ ní kò dùn mọ́ wọn nínú. Iye owó tí ìjọba gbé síwájú ẹgbẹ́ òṣìṣẹ́ òun ni kò dùn mọ́ wọn nínú, tí wọ́n tún jẹ́ kó iye ìjọba àpapọ̀ pé tí wọ́n jẹ́ kó yé ìjọba àpapọ̀ pé wọn kò ní ìpinnu láti yí èròǹgbà wọn padà. Ẹgbẹ́ òṣìṣẹ́ ní owó ni àwọn fẹ́ máa gbà gẹ́gẹ́ bí oṣù tó kéré jù ní ₦494,000, ìyẹn 500 náírà ó dín ní 6,000 tó ní dín ní 3,000 tí wọ́n bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Ìyẹn ni pé ₦494,000 yìí, ìyẹn dín 3,000 sí oye tí wọ́n kọ́kọ́ sọ ní ọ̀sẹ̀ tí ó ṣíwájú ọ̀sẹ̀ yìí. Ọ̀kan lára ọmọ ẹgbẹ́ tó wà nínú ìgbìmọ̀ tó ń bá ìjọba àpapọ̀ Jíròrò lórí owó oṣù sọ fún iléeṣẹ́ móhùnmáwòrán Channels pé owó oṣù tuntun tí ìjọba gbé wá síwájú ìgbìmọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ kò ní jẹ́ títẹ́wọ́gbà. Bí ẹ kò bá gbàgbé, láti bíi oṣù mélòó sẹ́yìn ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní Nàìjíríà ti ń béèrè ẹ̀kúnwó lórí owó oṣù tí wọ́n ń gbà. Ìpàdé tí ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe pẹ̀lú àwọn aṣojú ìjọba àpapọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí forí ṣánpọ́n nígbà tí ìjọba àpapọ̀ ní ẹgbẹ̀rún 54, ìyẹn ₦54,000 lòun lágbára láti máa san gẹ́gẹ́ bí owó oṣù tuntun. Ìyẹn ló fà á tí ẹgbẹ́ òṣìṣẹ́ náà ṣe ṣe àdínkù 3,000 tí nínú owó tí wọ́n kọ́kọ́ gbé wá, tíyẹn jẹ́ 500 ó dín 3,000, ìyẹn ₦497,000, tí wọ́n sì dínkù sí 500 ó dín 6,000, ìyẹn ₦494,000. Ìjọba wá ní 60, 63,000, ìyẹn pé 300,000 ó dín 3,000, 57,000 ní àwọn lágbára láti san. Títí di àsìkò tí a parí àkójọpọ̀ ìròyìn yìí, kò tíì sẹ́ni tó lè sọ pàtó ibi tí ọ̀rọ̀ owó oṣù tuntun tí àpapọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà NLC àti TUC ń béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà yóò já sí, pẹ̀lú bí àwọn méjèèjì kò ṣe gbà tọwọ́ ara wọn yìí. Bí ẹ kò bá gbàgbé, láti bí oṣù mélòó sẹ́yìn ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní Nàìjíríà ti ń béèrè ẹ̀kúnwó lórí owó tí wọ́n ń gbà. Ṣé ẹ mọ̀ wípé ní ọ̀pọ̀ ìgbà àwọn èèyàn á máa ṣe àríwòye owó tí wọ́n ń gbà pẹ̀lú tàwọn ìlú tó kù àti bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè yìí, pé èló ni òṣìṣẹ́ fẹ́ gbà tí ó máa ká oúnjẹ àti àwọn ohun amáyédẹrùn mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, àfi kí Ọlọ́run ṣàánú wa. Ìyẹn ni àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fi pé oye táwọn á gbà ṣe ní á dín ní díẹ̀, ìyẹn ni pé ṣe ní á dín ní 6,500, ₦494,000, tí ìjọba sì pé àwọn kò lágbára o, àwọn kò lágbára ju 300,000, ìyẹn ₦60,000 lọ. Ló wá di gbọ́n sí mi gbọ́n sí ọ, ló di erémọdé o tí wọ́n ń tì síra wọn. Ojú wo ni ẹ̀yin fi wo eléyìí náà? Ojú wo ni ẹ fi wò? Ṣé ìjọba ló máa borí ni tàbí ẹgbẹ́ òṣìṣẹ́? Àti pé pàápàá gan, ta ni ó jàre nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? A ò lè sọ pé lágbájá ni, a ò sì lè sọ pé tàmẹ̀dù. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú lórí ìròyìn mìíràn.